Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
You are now calling God for help. Go there. Why are you abusing the name? Kẹ́mi kan wà lábẹ́ bíríìjì lọ́hùn yẹn ń sè tó lóun dùbú. And then Ndupu tó ń sílẹ̀, tíjà ló bí òun. Then òun ní number 47 children. Ìyàwó òun ní Nkechi. Ah, Ndupu. Ìyá Nkechi. Ọdún wo ni bàbá fẹ́ ìyá ẹ̀? Ẹ̀ ọ́nà sọ fún òun ni. Níbo ni àdírẹ́sì bàbá Ndupu gbà tó wà láyé? Tó lóun ò mọ̀. Wọn ò dẹ̀ mú ẹ lọ́dọ̀ ẹ̀ títí ó fi kú. Wọ́n ní ó ti kàn mú kan nínú eegun kan ṣe DNA. So wọ́n wá rí i pé ẹni tí wọ́n dì mọ́ Ndupu, ọmọ Mbaise ni. Kò tiẹ̀ dùpú rárá débi tó ti ń dùpú. Kò dùpú débi tó ti ń dùpú. So wọ́n wá gba certificate, wọ́n wá fi sí paper. You are claiming the man who is not your father. Ẹnìkan tí wàá gbé kọ́là sọ́rùn. Ó ní, "I'm a pastor of Redeemed. I'm a pastor of Deeper Life. I'm a pastor of Celestial Church. I'm a shepherd." Ẹran tó wà wájú ẹ̀dá bó fẹ́ sọ yín dẹran ni. Sẹ̀lẹ́ ló ti ẹ̀ lórí ẹ̀ gbálẹ̀ jù. Sẹ̀lẹ́ ló ya wèrè ju gbogbo church. Shepherd. What's the meaning of shepherd in English? Somebody who has a flock of an animal that pasture them virtually every hour for grazing. Ọ̀ṣọ́fà wa ní kọ́kàn bá tènìyàn torí ibi tó ṣọ̀fà ti ń bọ̀, ibi olódo ni Ọ̀ṣọ́fà, pápá olódo ni láti Republic of Benin. Ṣé tí ìyà bá ń jẹ Nàìjíríà, ṣé Nàìjíríà lè lọ sí Republic of Benin kó ló lọ fún àwọn àánú bẹ̀? Igi mú jìnnà sí kíni orí wọ́n lé lélé láwọn ó já sí ní ó ṣe wá káṣọ kó àwọn èèyàn lọ́rùn káàkiri. Àwọn tó yẹ kó wà nílé ọkọ wọn náà wà láyìíká. Àwọn tó yẹ kó sóúnjẹ fọ́kọ, kó jẹun, kó sùn, wọ́n wà láyìíká. Wọ́n so àmúre, wọ́n so okùn mọ́ agbede méjì wọn. Wọ́n wájú kúra wọlé wọlé mà wọlé wọlé mà. Lẹ́gbọ̀n tó rí yẹn lọ́wọ́ tó dáhùn, "I am senior evangelist, damage evangelist, damage evangelist, orí burúkú evangelist." Gbogbo wọn kúnlẹ̀. Ọ̀ṣọ́fà ti dálẹ̀, ó ti lọ o. Ó mú iye ìyàwó tó Ọ̀ṣọ́fà fẹ́, ó mú iye ọmọ tó bí. Ṣé olóríire kan máa kóró ẹ̀jọ́ máa dárò wàhálà wọn lẹ̀? Kí ló lò títí ó fi lọ? Orúkọ Jésù. Bàbá mi, bàbá, ṣé bàbá tó bí Ọ̀ṣọ́fà àbí dání bàbá ẹ̀? Lẹ́nu bá tún fẹ́ gbé yín mọ́ra débi kan, Ọlọ́run mi, Ọlọ́run mi, ṣé ní sìkìsà Ọlọ́run ẹ̀dá? These are the problems tó gbé wa dé ibi tá a dé rí. Nígbà tó kọjá lọ sọ́dọ̀ Mósè, Mósè ò lóko, Mósè ò ní kankan, Mósè ò ṣiṣẹ́, Mósè tá à ń káàkiri. Ó fẹsẹ̀ rìn láti Ìkàrẹ́ wá sẹ́kọ̀ọ́. Is he in a good old days? Bẹ́ẹ̀ bá fẹ́ tí wọ́n lọ. Ilé mélòó ni mo ti kọ́? Ìpínlẹ̀ tí Jésù ilé rẹ̀ lè bàbá aláàbò ṣẹlẹ̀ ń fà. Kérúbù ń fa. Kò sí ń bẹ̀, kò sí ìpìlẹ̀ kankan, olè ní gbogbo ẹ̀. Kò sí ìpìlẹ̀, olè ló wà bẹ́ẹ̀. Ṣé rí? I must tell you the basics. Níwájú Ọlọ́run àti èèyàn, gbogbo yín tẹ́ jòkó síbí, you are born great. You all are born what? Great from heaven. You know the reason why?
When you look at Ecclesiastes 3, ibi tó yẹ ká follow ní à follow yẹn. Anything from March, April, May is the planting time. Planting what? Planting time. Time tí a ń gbìn nǹkan. Àgbàdo, iṣu, guava, tomato, rodo, tàtàsé, àsìkò gbígbìn. But àsìkò gbígbìn, ẹ̀fọ́ bí àsìkò àdúrà. Ṣé ẹni pé orí wa ti yí? Ṣé ẹni pé orí wa ti bàjẹ́? Àsìkò gbígbìn, asọ́ di àsìkò ṣílò, asọ́ di àsìkò láti lọ rí òkè. Then who will now plan for you? Then how will you get something to harvest? Then how will you get something on your table? That is it. Then ó ní ilé ọkọ tó tún lọ tó mú yọ̀dá nìyẹn. Ó ní ìgbà kíkóni mọ́ra, ìgbà títí ènìyàn dànù. It even happened to Jesus Christ. In John, in what? In Luke 8. Jesus Christ has assembled disciples to time. Then he later said, "Let us disperse them into the city to go and do what we have registered them for." What does he register them for? In the book of, check the Bible in the book of Luke 5, from verse 1 to 11. He said, "Now that you cannot catch fish again, let me convert you to what? To be a fisher of men." To be what? A fisher of men. Ẹ̀yin yìí o, ẹ ní mú ẹja mọ́, ẹ máa lọ máa mú ènìyàn wá sínú àgbo. That's all. It's as simple as ABC. Then immediately, he gave them authority to go. Then he gave them three warnings. Take nothing for your journey. Any house you get to, tell them peace be unto them. Àbí? Àlàáfíà fún yín o, àlàáfíà fún ẹni tí ń bọ̀. Bẹ́ẹ̀ báwo ló ṣe tún rí ń sìn pé àtúbáyàwó oníyàwó lọ́wọ́ olùṣọ́ àgùntàn? Kí ló fà á sì tàbí wọ́n bá wọ́lìmà àti olùṣọ́ lọ́tẹ̀ẹ̀lì náà ní òkè odò? Ṣé peace tó ń sọ nìyẹn? Àbí peace airline? Then kí ló tún wá fà á ń sìn tí àwọn ọmọ ìjọ tó fi ọmú lu sùtánà olùṣọ́, tó olùṣọ́ gòkè dọ́fíìsì tó tún bá make up lẹ́gbẹ̀ẹ́ tí ẹ̀? Ṣé peace tí wọ́n sọ nìyẹn? Ẹ má rẹ́rìn-ín. It's happening every day. Lẹ́yìn wọ́n wọ àwọn ọmọ kérúbù àti sẹ̀lẹ́ lẹ́nìí ń sìn, ayé wọn ti lànà. Àwọn obìnrin wọn, á ń retí àwọn ọkùnrin náà ń sìn. Tó bá ń bọ̀ ní church ní Sunday, wọ́n ṣe make up. Iyẹ̀pẹ̀ pupa, iyẹ̀pẹ̀ dúdú, iyẹ̀pẹ̀ white, iyẹ̀pẹ̀ pink. Wọ́n dà bojú, wọ́n máa rú bọ́lọ́. Tó bá ti dé church, wọ́n máa wá fáànì ńláńlá tó máa gbójú síbẹ̀. Ojú wọn ń jó wọn. Wọ́n wá rọ́ lọ́hùn. Wọ́n wá rọ́ lọ́hùn. Ojú wọn ti lànà. Ojú wọn ṣe kí ni? Ó ti lànà. Ojú ti lànà. Then make up tó wá ṣe yìí, ṣé olùṣọ́ náà wá befriend ni? Àbá máa pe áńgẹ́lì jáde láti inú pẹpẹ kó befriend àwọn tó ṣe ojú yìí? Ṣebí ìgbọ̀n náà yìí la máa dojú kó lọ máa Ọlọ́run báyìí báyìí báyìí. Then why the make up to church? Ta ló sọ fún ẹ pé ugly? That means the color you have, you are not happy with it. Then J.K. Angry said in his book, only anybody who fails to be proud of his color does not fit to live. Ẹ ti pàdé òyìnbó rí, tóyìnbó kun dúdú sójú, ó ní, "I like to be a black woman." Kò possible, kò sọpọlọ. Lẹ́nu bá dẹ̀ béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ dání, Make up tó níbo lẹ ti rí ẹ ìyá ìṣeun lókó kínní yẹn fún mi ò dẹ̀ lè dànù. Eléyìí tó yẹ kó pè é sọ́nà ìgbàlà, ó pè é sọ́nà make up. Wọ́n rí ìyàwó lẹ́mìí, aṣọ sẹ́ẹ̀nì mọ́wọ́, aṣọ mẹ́sẹ̀, aṣọ mọ́rùn, awàsórí wàsíkù. Ẹ jọ̀ọ́. That's why I am said the coming of Jesus Christ, all the activities of Jesus Christ was a wasted one. Àwọn tó jíǹde tí Jésù jí lókùú Lásárù dìde in the book of Luke 11 from verse 33 down. You go just Luke, John 11, 20, 32, 32, 32, 32, 34. Only Jesus wept. Jesus what? Jesus wept. Nígbà tó rí gbogbo ọ̀nà tó fẹ́ ṣẹlẹ̀ wọ̀nyí, Jesus wept bitterly. Then he said, ẹ ẹ lè gbàdúrà kẹsọ́ jáde látẹnu pé kí Lásárù kó dìde. Then ó ti sọ ní John 11 yẹn from 4 to 10. Ó ní àìsàn tó ṣe Lásárù kò yẹ kó já sí ikú. But nobody is there to bell the cat. Then Jesus Christ said, ẹ yí òkúta náà kúrò. Ẹ jẹ́ kí ni? Ẹ yí òkúta náà kúrò. Lẹ́yìn tó yí òkúta kúrò pẹ̀lú bó ṣe só, bó ṣe ṣe gbogbo ẹ̀, Lazarus, by my order, jáde wá. And he came out. Then Ṣadébóyè lè ní kí Lazarus jáde nísìn? Ṣóyè Dẹ́kọ̀ lè ní kí Lazarus jáde? Ṣé olùṣọ́ àgùntàn sẹ̀lẹ̀ tó bọ́mọ ọlọ́mọ sùn? Dẹ́gbọ́dẹ̀ ń bá àwọn èèyàn sùn láyé akọrin àti àwọn ọmọ ìjọ ẹ̀ tó kú. Olóra pátá fún àwọn obìnrin wọ̀nyẹn tó bá travel, ẹ̀ á kó fún wọn àti bra catapult. Oníṣẹ́ tó bá wọn bá lọ́fíìsì abẹ́ oníṣẹ́ kí ni ẹ̀ ó ṣàìsí ẹ̀ kí ló bá dé bẹ́ẹ̀. Then nǹkan tí sẹ̀lẹ̀ pè fún yín yẹn lè ṣe fún wọn. Ó ní shepherd lè fi ń jẹ wọn bó ṣe wù yín. Bọ̀tí bí o ayé ẹ̀ ò ṣe kí ni kò yọ títí máa fi wọlé sùn àti lẹ́yìn ikú mi, ayé ẹ̀ ò ní yọ. Tóra ní nǹkan tí mo máa sọ lórí bílù bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀dì mi lóru ọjọ́ tí mo bá fẹ́ kú. Tí anybody bá mú wọnú bíi ibí yìí ló ti lò mí, ibí ni mo jòkó sí, ibí ni mo ti ń gbóhùn ẹ. Tá a bá rí ẹnikẹ́ni tó bá mú ìkan ìtùfù débi báyìí, bó bẹ̀rẹ̀ láàárọ̀ kílẹ̀ tó ṣú kún sí lóko ọ̀fọ̀. Yes, because to every drug there is a rule that guide the intake. Bó ra Maggi, bó ra everything, rules bó ṣe máa lò tí wọ́n ti kọ sí lára. Ọjọ́ tí wọ́n na ẹni tó ṣàgbèrè ń bí àwa ní church, wọ́n ń wàásù lọ́wọ́, ibi tó ti ń bá sùn lábúlé, àtàdírẹ́sì ẹ̀ lábúlé, àtọ̀nà tó máa gbà débẹ̀. Mo ní kí Ọlá Adébáyọ̀, Fẹ́mi Àlàbí, Ṣódérù kán lọ sí àdírẹ́sì báyìí báyìí báyìí. Wọ́n máa bá ọmọ ìjọ wa tó ń bá sùn lọ́wọ́ ńbẹ̀. Ibẹ̀ ni wọn àti choir wa. Bí wọ́n ṣe ṣílẹ̀kùn gbàgbà mú pé ẹ bá débẹ̀, ẹ má kànlẹ̀kùn, ẹ jálẹ̀kùn. Wọ́n ṣe já wọn bá wọn ìyẹn forí lé window. Ọkùnrin sá lọ, wọn mọ́bìnrin ọmọ Kẹ́mi. Nígbà tó mo débí, mo nà ní 302 clutch tó fi nà tó fi wá padà. Ẹ̀jẹ̀ bà gbogbo ẹ̀, ọmú ẹ̀ gé, everything gé, ó wà ní òwò, everything lára àwọn ọmọ ọjọ́. Lẹ́yìn tí mo ti ṣe nǹkan tí Ọlọ́run ní kí n ṣe fún àwọn ọmọ ọjọ́ wa ní sórí eléyìí ló máa ṣe gbẹ̀yìn, eléyìí tó ṣe yìí ló máa ṣe gbẹ̀yìn, wọ́n máa lé kúrò bí yìí ni. So wọ́n dẹ̀ dìde, wọ́n lọ sí Kétu. Nígbà tó máa fi dé Kétu, bàbá bàdà ó pe Bánjọ, ó pe gbogbo àwọn àgbà. They are eight in number. What? Ṣé ẹ̀yìn ẹ̀ ìyẹn ká sókè? What? Ṣé ẹni tó nà ẹ̀yìn bímọ orí jọ níyàwó rí? Ah, ìyẹn náà kúnlẹ̀. So níbo ni orí ìjọbi tó ti ń bọ̀ yìí? Ó lè láìṣà. Àwọn bàbá yẹn kan wojú ọrùn ní ha. Ó ṣàgbèrè. Ẹni ọ̀gá akọrin ló wá bá òun nílé pé ṣé òun ò lọ sí ìṣọ́ òru.
Ìgbà tó dẹ̀ rí pé òun ò lọ sí ṣọ́ọ̀rù ló ti òun ṣubú, ẹ pátá òun pẹ̀tẹ́lẹ̀ sáìdì kan ti já, ó ṣe máa tì ń báyìí, gbogbo ẹ̀ kàn sílẹ̀ lòun dẹ̀ rí pé nǹkan tóun ní kò jẹ́ kóun fi dùn choir master, òun kàn fi díẹ̀ lẹ̀ fún bẹ́ẹ̀. Ok, ó bá ẹ̀sùn ní ẹ̀ ẹnìyẹn ti mú òfin tó govern Elisha wá síbí kó tó dálẹ̀ rárá. Ó dẹ̀ lóun ò fẹ́ anybody láti wá bá òun gbé pẹpẹ lẹ̀. Òun ti lẹ́ni Ọlọ́run máa bá mi gbé pẹpẹ yẹn lẹ̀. Àá ní lè ṣe nǹkan kan. So gba owó kó máa lọ sí hospital, má tún gba straight church ẹ o. Àwa táwa ń bí pàápàá, ọ̀rọ̀ ẹ̀ à ń dá sí torí òní lè dá sọ̀rọ̀ olódodo. Ẹnìkan lọ́mọ òun ò lọ sí school, ó mú dání lọ ń nà lọ lọ́wọ́ ẹni fílẹ̀ bó ṣe ń nà ọmọ ìwé kó máa ṣépè fún ẹ, because ibi tó ti máa ṣoríire ló ń mú lọ yẹn. But àwọn tó kù láyé lẹ́ni ẹni fílẹ̀, ẹni tí ò kàwé pàápàá níláárí ṣe bá àwọn kan wà nílùú ìlú yìí tí wọ́n mọ̀ dò tó bá dàgbà tá a rówó jíjàre gba àwọn Tinubu bá ṣe wà ń bẹ̀. Ṣé advice rèé? Ṣé advice rèé? Advice ni kò kàn ní tà ní. Hallelujah. The topic for today, all the crucifixion and all the labor of Jesus Christ was what? Was fake. Human being fake it. They turn original to what? To fake. The person who wanted to do kidnapping, pray in the morning that God will help me to kidnap somebody. Then somebody who wanted to go and make love to another person's wife. Both of you pull up your dress. And you know this property is not your own. Ọlọ́run ò jẹ́ kó ká wa o. Bá a ṣe ṣe tó ń ta jáde lóòótọ́ ẹ̀lú alára àwọn ọmọ ọjọ́ méjì. That is sign of warning. Sign of what? Warning. But did Jesus Christ send you to fornicate? 1 Corinthians 10:1 to 10. Ó ní ẹ má ṣe jẹ́ kí a ṣe àgbèrè. Bí àwọn kan ṣe ṣe, 23,000 died in a day. 23,000 died because of that thing you are doing. Then the private part of a man and a woman, is it in the bus stop? Is in the corner. Ṣé gbangba ló wà? Ṣé gbangba ló náà fi sí? Tó máa fi jàre. Corner, bus corner ni. Ẹ a máa ṣẹ́jú sẹ́jẹ́ ká bọ́ sí ilé tí wọ́n ti parí yẹn. Ayé ẹ̀ ló ń bàjẹ́ yìí. Ayé ẹ̀ náà tún lọ́ tún lẹ̀ yẹn. When you get to some of young ladies, they are not 40, they are not 50, in Italy, in Canada, in everywhere. They are using pads on daily basis. Water is dripping from their private part every day. What the Lord made private to one man, they made it available to 300 men in a year. They interview a Bendelite, a lady from Delta and from Benin. He said, the person that took me to Italy, if I should sleep with 40 men, that is when his own money will be completed. Then the rest, other one that happened after that 40, that's why I get money to send home. So it could be another 40 again, so that he can have money to send home. So he commercialized the private part. How can you find the favor? Then kí ni àmì Jésù tó tún kù sára ẹ̀? Ṣé wà? Ṣé àmì Jésù tún kù sára irú ẹni bẹ́ẹ̀? So we should stop because the man. And when you look at that John 21, John 21, from verse 4, he said, when Jesus Christ came the third time, àwọn ọmọ ẹ̀yìn tí Jésù kó jọ, Jésù padà wá ní the third time. He met them fishing. Wọ́n ti lọ ń pẹja.
Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́, Jésù dúró létí òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò mọ̀ pé Jésù ni.
Hallelujah.
Nítorí náà Jésù fún wọn pé, ẹ̀yin ọmọdé, ẹ ní oúnjẹ díẹ̀ bí?
Kí ló pè wọ́n? Ẹ̀yin oníjẹkújẹ wà kí àdá ẹ̀yin ọmọdé. Wọ́n kàn wú bí búrẹ́dì ní ọpọlọ ò sí ẹ̀yin ọmọdé. Ṣé ẹ lóúnjẹ?
Wọ́n dá lóhùn wípé, "Rárá." Ó wí fún wọn pé, "Ẹ sọ àwọ̀n yín sí apá ọ̀tún ọkọ̀, ẹ̀yin ò sì rí i." Nítorí náà wọ́n sọ, wọn kò sì lè fà á jáde nítorí ọ̀pọ̀ ẹja. Nítorí
Kí ni Jésù kan sọ tẹ́lẹ̀ ní Luke 5:6, 7, 8? Ó ní kó ju àwọn wọn sí ọwọ́ ọ̀tún. Nígbà tí Jésù tún jíǹde ń sìn, ó tún ní kó sọ sọ̀rọ̀ yàtọ̀, sọ̀rọ̀ Jésù yàtọ̀. Tó bá di Sunday, mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Ṣára ẹ̀ kúrakúra bí oní kúra yìí. Pẹ̀lú ìlà dáadáa àti tattoo tó ṣe sára yìí. Ìyàwó olùṣàgùntàn tó ṣe tattoo, ó ṣe kan sórí ọmú láì. Ìyẹn aṣọ́bù yẹn, ó wá ṣe kan sẹ́yìn. Ó ya apple. Èmi fúnra mi, ó mì pé bó ṣe rí yìí, òun fúnra àwọn apple ni. Anybody tó bá lè pick apple. Àwọn ọ̀dẹ̀ olóòórùn. Wọ́n dẹ̀ ń ka àwọn máa gbo Jésù. Wọ́n ń ka àwọn òye mọ́mọ́ Ọlọ́run. Àbọ̀mọ ọmọ Delta, ọmọ Ondo, ọmọ Èkìtì, ọmọ Arígídí. Jésù kọ́ ló bí ẹ. Answer your father's name. The next Wednesday, the topic is answer your father's name. Leave Jesus' name alone. Jésù ò bímọ, kò fẹ́ ìyàwó, kò kọ́lé, kò ralẹ̀. Má lórúkọ ẹ̀, kò sí sí ọ̀fọ̀ tó gbélé ẹ lọ́wọ́ tó fẹ́ lọ fi gbalẹ̀ lálásá. Ìwọ fúnra yín sì ló lu yáàrìngì mẹ́jọ tó dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń lò ní Saudi Arabia. Ó tòdó gbogbo ẹ̀. Wàá rí yáàrìngì míì ní Sunday, ó dàbí kẹ̀kẹ́ táwọn ọmọdé yí yẹn. Ó ti bo gbogbo àlàáfíà orí ẹ̀, orí ẹ̀ gbóná tì í. A tó wá da wíìgì borí, ó fẹ́ ṣe amúrọ̀bà. Ṣe rí ṣèbí ẹni Jésù jíǹde, ẹ̀yin náà dẹ̀ ṣe lélẹ́yìí. Tó bá jẹ́ pé èṣù ló wá jíǹde, ìbá tún pé torí ẹ jíǹde yín Jésù lára yín tó kò sí kankan. The same old story. Àti tún retí fashion week ọdún tó ń bọ̀. Ṣé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ìjìyà ọ̀sẹ̀ Ọlọ́run ní jẹ́ kí jìyà. Torí ó ti sọ fún wa tẹ́lẹ̀. Ó ní ikú oró tó tí àbá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ó yẹ ká jẹ, gbogbo rẹ̀ ló ti kó. Ẹ̀ẹ̀kan náà ló sọ ọ́. Then wọ́n wọra ẹ̀ sí, ó ń yáwó kiri, ó ń jalè kiri, ó ń jàgbèrè kiri, fornicating, do all rubbish thing everywhere. Then where do you go with this? Where are you going to end this? All the suffering of Jesus Christ on Nigeria, on human being is what is a wasted effort. The prayer you render from January, February, March, April, no result. Ó láà kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rí ọ̀fẹ́ máa pọ̀ sí wa. Hallelujah. Hallelujah. Please, brethren in Christ, the topic for today, the killing, the hanging of Jesus Christ in your life, in Nigeria, in Nigerian churches, is a waste. Is what? It's a waste.
Ǹjẹ́ àwa wà sí kí a jókòó nínú ẹ̀ṣẹ̀ kí á ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí? Ọlọ́run sì kí a máa rí. Ọlọ́run sì.
Ó kà bẹ́ẹ̀ dáadáa. Kí ni Ọlọ́run sọ? Ó ní ká má rí. Ó dàbí kó ló ó ríran rí kànga. Ó wá tan kándù sínú korobá. Ó fẹ́ fi pọn mi. Kó lè rómi tó fẹ́ bù. Korobá àti kándù gbogbo ẹ̀ ló lọ. Wèrè ní ẹ̀ ò lọ́pọ̀lọ́. Hallelujah. A kàn ń gbórí dúró káàkiri. À ń retí ọjọ́ kú. Ṣé ó rí pé gbogbo ẹ̀ láti kọ́? Iye ọjọ́ tó máa lò, inú ẹ̀jẹ̀ ló sáìn ẹ̀. Irú ọjọ́ tí máa lò, inú ẹ̀jẹ̀ ló ti sáìn ẹ̀. Tí wọ́n bá jẹ́ ká lajú dáyé ká wá sáìn ẹ̀, àmàfọ̀jọ́ kú. If they should allow us to get to see the sky before signing the numbers of days we want to spend, we add to it. He made it inside your mother's womb. He wrote it in what? In your right hand. And when you look at the book of Proverbs 3 from verse 16, 17, 18, only length of days is in your right hand.
What you are going to become is in the left. So bá dẹ̀ ṣiṣẹ́ oníṣẹ́, you can become it. You can never, never become it. Ask yourself before you start putting blame on your what? On your husband. Putting blame on your wife. What is the activity of your father on you? Is he busy or slack? Wọ́n mú ẹ tìyàn kó lọ jòkó tìyàn lẹ́kọ̀ọ́. Àwọn méjì tó bí ẹ mú ẹ tìyàn. Ayé wọn ti fọ́ lójú. Wọ́n mú ẹ tìyàn. Kan lọ bá kẹlòmíì bá wọn tọ́jú nǹkan tó ń ṣe. Nǹkan tó ń dùbúlẹ̀ ṣe bí ẹgbọ́n rọbí sí wọn lára. Àwọn adé ń sọ wá gbélé fúnyàn lódìdí. Ẹlòmíì alọkúnlẹ̀ síwájú ẹ̀yìn ìjọta owó sukùl àwọn ọmọ mi láyé bẹ́ẹ̀ òun ló bí ọmọ yìí. Òkè Jésù ni àbí? Àìmọye àwọn mélòó ni Jésù lọ sukùl? Ẹ̀yin ọkùnrin, àpọ́sù, àwọn mélòó ni Jésù lọ sí lọ yunifásitì? Òkè kí ló dé táwọn ọmọ fámìlì ẹ̀ wá ní kí wọ́n máa sanwó sukùl àwọn àbúrò ẹ̀? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Ta ló mọjọ́ táwọn ọmọ yẹn máa kú àti tí wọ́n náà máa kú? The lot of labor, things that we do that is laborless. A lot that is what is laborless. All rubbish thing. When you look at what he said we should do, go to the book of Ecclesiastes, chapter 1 from verse 1 to 10. He said, ó ti list gbogbo ẹ̀. Nǹkan tó fẹ́ ká ṣe láyé yìí, ó ti list. Eh? Yes.
Ọmọ Dáfídì tó jọba ní Jerusalem.
Uh-huh. Uh-huh.
Asán nínú asán.
Yes.
Oníwàásù náà wípé asán nínú asán.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ẹ̀yin tẹ́ bá kọ́lé àjà àti Kòròdú. Ẹ̀yin tẹ́ ń jà lérí ilé. Tẹ́ ń jà lérí ilẹ̀. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ṣé ẹ gbọ́ nǹkan tí Sọ́lọ́mọ́nì sọ? Ṣé ẹ gbọ́ nǹkan tí Sọ́lọ́mọ́nì sọ?
Èrè kí ni ènìyàn jẹ́ nínú gbogbo làálàá rẹ̀ tí ó ṣe lábẹ́ òòrùn? Ìran kan ń lọ, ìran mìíràn sì ń bọ̀, ṣùgbọ́n ayé dúró títí láé, oòrùn pẹ̀lú là.
Ẹ wá jáde sí Ìkẹjà ń fẹ́ láyé ti bàjẹ́. Ọmọ 9 years lóyún, kí la fẹ́ ṣe pẹ̀lú yẹn? Tó bá rí bí obì bí òdẹ̀ rí bí ẹ̀lànú ẹ̀. Kó máa gbẹ́rù tiẹ̀ lọ. Kò kàn yín náà. Ó ní kẹ́ má sùn ní. Ẹ̀yin náà bẹ́ operate. Ẹ̀wọ̀n náà ń ba ayé jẹ́. Kí ló kàn ẹ́ pẹ̀lú ayé? Wọ́n lè bàjẹ́ ni. Ilẹ̀ ti mọ́ láàárọ̀ yìí. Ilẹ̀ máa tó ṣú. Ṣáyé bàjẹ́. Gbàdọ́dọ̀ tó jò dẹ̀ fẹ́ràn òjò tó rọ̀. Ṣáyé bàjẹ́. Àbí wọ́n ló bàjẹ́?
Ó sì yí padà sí àríwá, ó sì lọ sí sọ́hùn títí afẹ́fẹ́ sì tún padà gẹ́gẹ́ bí àyíká rẹ̀. Odò gbogbo tí ó sàn sínú òkun, ṣùgbọ́n òkun kò kún. Níbi tí àwọn odò ti sàn wá, níbẹ̀ ni wọ́n sì tún padà lọ.
And that is it. Eh?
Ọ̀rọ̀ gbogbo kò tó, ènìyàn kò lè sọ. Ìran kì í sú ojú, bẹ́ẹ̀ ni etí kì í kún fún gbígbọ́. Ohun tí ó ti wà, òun ni yóò sì wà.
Hallelujah. Kí ló sọ yìí? Ohun tó ti wà ni yóò máa wà. Nídìílé àwọn èèyàn máa ń ṣaṣẹ́wó, ohun tó ti wà ló máa wà. Nídìílé àwọn tọ̀hún yẹn wọn ọ̀pẹ́. Dẹ́ni ìdílé àwọn èèyàn wọn máa jalè bí òye nùsì. Ohun tó ti wà ló máa wà. Ṣé bá sọ ń bí? Àwọn tó gboyún ní age of 20, age of 21. Àwọn ọmọ náà tún gboyún padà bẹ́ẹ̀. Wọ́n lè fọmọ sẹ́yìn wọn lọ tọ́jú ẹ̀. Obìnrin kan gbélé yẹn lọ́jọ́ yẹn, ó yarí. That was 1997. It was so bitter. Ó ná ọmọ ẹ lọ títì báyìí. So wọ́n gbá gọ́tà ẹ̀ máa ní, "Madam, kí ló dé?" Ó lọ́mọ yìí ni ó bà òun lójú jẹ́, ó lọ gboyún, ó lọ ṣe gbogbo ẹ̀ mọ́ ní àà lẹ́nu tó yẹ sílẹ̀, ó fẹ́ lọ létí ẹ̀ ní. Ọlọ́run ti ṣe ibì kan fẹ́ jẹ́ kó lọ. Àwọn náà, "Daddy, kò rí bẹ́ẹ̀ o." Mo ní, "Ah, ṣé bẹ́yìn fúnra yín age of 18 lẹ́gbóyún tẹ́ fi bí ẹ̀yàn ní táìmì ojú dúdú ni ojú ìgbà ìmọ̀ ní eléyìí ń sìn. Ó wá gboyún ní 18 6 months. Nǹkan tó ti wà náà ló sì tún wà ń bẹ̀ yẹn. Nígbà tí wọ́n bójú ìyá ẹ̀ jẹ́ tó lélẹ́yìn máa kàwé náà, kò lè ṣe wedding kámárì, kò lè possible. Tó bá délé àwọn ẹlòmíín tí wọ́n ṣe wedding rí, wọ́n dẹ̀ kọ́ ọmọ ọlọ́mọ kó ìyàwó jọ síbẹ̀, wọ́n ṣe wedding. Ṣé ti lọ rí bàbá ẹ̀? Ṣé ti lọ rí ìyá ẹ̀? Ṣé wọ́n ti fún ẹ? Ok, yóò ti ń kẹ́rù bọ̀, ó ti dé. Ohun tó ti wà Ló máa ṣe kí ni? Ló máa wà lọ. Inú ni bínú tó ti wà. I want you to look at Genesis 4. Then Genesis 25, Genesis 27, Genesis 43, then Genesis 40, then Genesis 45, 1 to 5, then Genesis 50, 1 verse 16, 17, 18, 19. Ohun tó ti wà ló wà. Ó ní mo ti dáríjì nígbà tí bàbá mi wà láyé. Ní ìṣẹ̀dẹ́wẹ̀ ẹ̀ ní tẹ̀lé mi lọ sí Íjíbítì padà. Tẹ́ ẹ̀ bá lọ, ẹ̀ lọ. Èmi ò kì í ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ fi kọ́ bá gbèrè lọ́yàn. Ó ti wà tẹ́lẹ̀. Genesis 39. Ó ní òwò dúró mi ni kó mọ̀ ṣe wà ní. Màmá kówó sí ẹ lápò. Ọba ìyàwó ọba ní kò gíga Joseph ṣe bẹ́ẹ̀.
Ó sì ṣe lẹ́yìn.
Ní sùúrù, Joseph lòun ò lè ṣe é. Wọn ò ṣe bẹ́ẹ̀ ń lè wá. Hallelujah.
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ní aya olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó wí pé, "Bá mi ṣe." Ṣùgbọ́n òun kọ̀, ó sì.
Hallelujah. Kí lọ́mọ yẹn sọ? Mo níbi tí mò ń lọ. A lè fi ìdúgùdù yìí disturb life mi. Ọ̀gá mi ló fẹ́ dúró dé. Dúró dé. Dára bá ń yún ẹ lọ tán heater kò tí ń bọ̀ kí ọ̀gá tó dé. Má kàn tán heater ẹ̀, ó bá ti tán díẹ̀ wá sílẹ̀ kí gbogbo ojú ara jó. Ó ti tán. Kí lè lórúkọ rere jẹ́ kí n máa lọ sẹ́wọ̀n. Nígbà tó máa dé ẹ̀wọ̀n, Genesis 39 verse 6, 16, 17, 18. Ó ní gbogbo àwọn tó wà ní túbú tẹríba fún. Gbogbo àwọn tó wà ní túbú náà fi jí, wọ́n tún mú kọ́kọ́rọ́ túbú lé lọ́wọ́. Ìwọ́n sì, ẹ̀mọ́ mi ló ní kí lọ fẹ́ nìyẹn. Ẹ̀mọ́ mi ọ̀dọ̀ ọmọ mi náà nìyẹn ti máa ro oúnjẹ, máa rẹ̀ ẹran ògbẹ́. Mọ́mì ló ní kí n máa lọ máa tọ́jú mi dáadáa. Mọ́mì dẹ̀ ti kú lọ́sẹ̀ kẹta tí ó débẹ̀. Ọ̀sẹ̀ kẹta tó lọ sọ́dọ̀ aláàjì. Ẹni tó ti sẹ̀lẹ̀ lọ sọ́dọ̀ aláàjì tó lọ fún aláàjì. Ẹni tó ti sẹ̀lẹ̀ kírọ́ọ̀sì lọ tó lọ fẹ́ babaláwo. Ó lòun lọ tọ́jú bí ọba ẹ̀bọ́n òjò máa rí ọkọ fẹ́. Babaláwo ní kí ló tún wá kiri, ó dà sínú nǹkan fún. Ṣé wíwá ayé Jésù ṣé ó ní mí nìláyé rẹ̀ ni? The coming of Jesus Christ and all the effort of Jesus Christ was a wasted one in this our generation. The coming and the suffering of Jesus Christ in this our own generation was a wasted one. Was a wasted one. Òun ló sọ tẹ́lẹ̀, ó ní ẹ pè mí, ebi yóò ṣe kí ni yóò ṣe dáhùn. Ṣé nínú ọwọ́ ìdọ̀tí yìí? Ṣé nínú ìdọ̀tí yìí? Psalm 51, Psalm 47. Then he said again in Psalm 70, 71, 10, 11, 12. Ó ní àwọn ọ̀tá ìjọ yìí, àwọn ọ̀tá ọ̀rọ̀ mi, àwọn ọ̀tá iṣẹ́ tí mo wá ṣe láyé yóò la erùpẹ̀ ilẹ̀. Kí la ńlá lọ́wọ́ ń sìn? Ah, rice wọn, àmàlà wọn, gbogbo ẹ̀ ló wọ́n kókókókókó. Wọ́n ní planting time. Bring out your seed and go and plant. Bring out your seed and pray for rain to come on what you planted. But you didn't have it. Even a garden, you didn't have. Hallelujah. Then oníwàásù kẹta ló ní ìgbà gbígbìn, ìgbà kíká, ìgbà sísunkún. Ó kọ́ bẹ̀rẹ̀ pé ìgbà rírẹ́rìn àti ìgbà sísunkún. Then èwo ló ń ṣe inú ẹ̀ ń sìn? Ẹ́
Ìgbà bíbí.
Ẹ́ yes.
Ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn.
Hallelujah.
Ìgbà pípa olúwa.
Wọ́n lè mà kí ló gbìn sìn? Inú ìgboro yìí ló ti wà láti 74 years. Ó ṣàrà, ó rà, ó rà títí ó rà glasses, ó wá gbé sójú sí bí òkú ọ̀ṣọ́fà. Lẹ́yìn ó rà ní wọ́n fún lówó dá. Then madam, níbo lóko yín wà? Ìgboro yìí ló wà. Nígboro ṣé o dáko? Inú ìgboro yìí ló ti fẹ́ mèkì ẹ ní jíjí ní wíwì ní irọ́ ní pípa. Màmá okòwò okòwò lẹ́dá ẹ ti kó ń lu ẹ̀tẹ̀ tí bá wọn gbé káàkiri. Àwọn Boko Haram ti wà everywhere. Ẹ jókòó síbi, jókòó sí gbòòrò, kó pé mú sókè. Kọ́ńtà àgbàdo kan fún yín ní 1,000. Èrò bá tún dọdún tó ń bọ̀, àgbàdo kan á jẹ́ 2,000. Á ní mo tiẹ̀ ti ẹ tún pariwo àgbàdo lọ bá Tinubu. Ṣé bá ti pariwo rice lọ, ẹ pariwo àgbàdo lọ bá, ẹ pariwo iṣu lọ bá.
Ẹ gbọ́ pé àgbẹ̀ lọ́ba, ẹ gbọ́ rí? Ẹ gbọ́ àgbẹ̀ lọ́ba rí? Gbogbo ẹrù tẹ́lẹ̀ sígbà àyà yẹn ló máa fúyẹ́ kí Tinubu tó ṣe tán. Àwọn 10 kilo, 5 kilo yẹn á reduce, ebi á reduce yẹ. Ṣé ẹ rí? Hallelujah. All what Jesus Christ did of humanity, it was a failure, a fluke. It was what? Inú á bí àwọn áńgẹ́lì, nǹkan tó ń dá yín fún kọ́lẹ̀ rí. Ó dàbẹ̀ tó ń fọmọ sí school, tọmọ lọ mú gbọ́, tọmọ lọ class. How will the parents feel? And then that is what you are doing to the angel. Exodus 23 verse 20. He said, yes, I send an angel to go ahead of you who will never tolerate fornication, who will never tolerate lie, who will never tolerate even what you will never tolerate is much. Then when you made the angel annoyed, you are going to be on your own. You are going to be doing things on your own. Then you are exposed to hazard. Ó dàbí ọsàn tó ń bó ẹ̀yìn ẹ̀ kúrò. Wọ́n ní àti Monday láti bó ẹ̀yìn ẹ̀ kúrò láti ń kiri ẹ̀. Wọ́n wá kiri fún títí di Monday. Ó ní ó yẹ ká lè rẹ́ni bá wa rà ọsàn tó ti bó ẹ̀yìn ẹ̀. Báwo ló ṣe máa rí? Those are the people that live without Christ and the fear of Christ and the fear of God in them. They are exposed to hazards. Hallelujah. Hallelujah. Tẹ́ bá wọ gbogbo wàhálà Jésù, ẹ̀rọ lẹ́ni tó sọ̀rọ̀ ẹni John 19, John 19 verse 23, 24, 25. Then John 19 from verse 1 to 13. He said everything there. Ẹnì yẹn halẹ̀, ó ń fọwọ́ àyà níwájú Jésù. Ó ní case ẹ̀ tó ń gbé wájú ó láti kọ́ is to be killed. Eh?
Ó wí fún wọn pé, wò ó, mo mú un jáde tọ̀ yín wá kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Nítorí náà Jésù jáde wá, òun ti adé ẹ̀gún àti aṣọ ẹlẹ́sẹ̀ àlùkò, láti wí fún wọn pé, ẹ wo ọkùnrin náà. Nítorí náà, nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn oníṣẹ́ rí i, wọ́n kígbe wípé, kàn mọ́
I will drive you out. Hello? I will drive you out. No jotter to write, no Bible to read. Then your children disturbing the class. I will send you out. We don't do that here. I have four of what you have one. I have never one day disturbed church. And even jotter, to repeat when you get home, you sat like a mugu. Where's your jotter? Where's your Bible? You can't read? You can't write? Go and stay outside with your baby. So you will not be able to represent the church. You can't put everything in brain. You saw people writing. When you get home, you open it again and start reading. Jẹ́ kó gbọ́ ọmọ yẹn jáde, ó ti fún ní freedom jù. Ọmọ yẹn ò respect ẹ̀. Hallelujah. So when you look at it, ọmọ yóò ti mọ ibi tó ń pè ní church. Tí ara rẹ̀ bá ti balẹ̀ ń kékeré, kò lè balẹ̀ lágbà. Ìfẹ́dà kò jẹ́ kí ó sùn àbí kó lo oògùn fún. I have twins and nobody in Alimosho that touched my twins for 5 years. Before we get to church on Wednesday, on Sunday, I think máa ti fún ní little drop of Senegal. Then before we get to church, I will recline my car and put my baby in their car seat. Then I put on the AC. Put on what? The AC. They'll be there. Then bàbá máa parí ìwàásù. Ìyá wọn á dá drop owó tiẹ̀, a máa lọ lé. Because wọn ò fún jọ lọ́mọ, èmi náà fún lọ́mọ. Mi ò dẹ̀ ní kí wọ́n bá mi gbé títí ó máa fi ṣì lára. No. No. Mi ò dẹ̀ mọ nǹkan tó wà lọ́wọ́ wọn. Bàbá ọmọ tí wọn ò fẹ́ràn tẹ́lẹ̀ náà máa gbọ́ ọmọ mi jó. Ṣé bọ́lá rí wọn tó fún wọn níbejì? Hallelujah. It's just like that. Anything you want to do, you must remember somebody died for this thing. Somebody died for you. Somebody came and died. Don't waste the effort. With all what Jesus Christ did, now look at how it looks. Look at the whole world. Ẹ wo gbogbo aráyé, ohun ẹlẹ́yà ni. Ah.
Àwọn bá wà zero. They will put all your sin on scale. When you look at Luke 16, Luke 16, Luke 19, from verse 10, only there is a great chasm. Ọ̀gbun ńlá wà láàrin Abrahamu àti ọlọ́rọ̀. Ó ní ọ̀gbun ńlá wà. You can't cross. You can't what? You can't cross. Bible ṣe wá ń sí òkà. Ìwé orin ṣe wá ń sí òkọ́. Then àdúrà tó yẹ kó gbà ń sí pé níbo lolúwa darí mi sí? Lẹ́nu ibi tó darí ẹ̀ sí ẹ̀ ló ti máa lọ máa ṣe nǹkan tó yẹ kó ṣe. You don't open the door. Hello, who is that? Go out, go out, go out. I don't want ọmọ ìjọ bẹ́ẹ̀. Go out. Sábà kọrin, ìwọ kọ́ ló máa gbé otí late. Go out, máa listen there. Hallelujah. So when you look at it, it's just very simple. Those are the reason why I cancel my flight for the whole of May. I want to cut your blood. I want to make sure we brought the church back to, it's 30 years, not 30 days. 10 minutes to 30 minutes to the time. A lè rí wèrè tó wà ní wa kí ló yẹ ká lè jáde. Pé kì í ṣara wa. Ó ní táwọn wọ̀nyí bá jẹ́ ara wa, ó yẹ kí wọ́n lè bá wa dúró. Wọ́n sì ò bá jẹ́ ara wa. Go back to the book of Matthew 10, from verse 2 to 10. Only some people came through the window. You have no right to touch that place. Kate has no right to cross the cross. He's going to do, ó máa lọ sí ìwé ọdún sí wọn cross ìṣẹ̀lẹ̀ kò kọjá lórí ẹ̀. Ó ti kọjá. Ẹ má worry, ó máa lọ sọ́dọ̀, má worry. Ó béèrè èmi kọ́ ló ti wá bí. When you see them, hallelujah. So when you look at all these things, it's very, very simple.
Àwọn 12 wọ̀nyí Jésù rán lọ. Ó sì pàṣẹ fún wọn pé, ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí.
Hallelujah.
Hallelujah.
Jésù ní ẹ má ṣe jẹ́ kí ni? Àwọn ọmọ máa ń ṣe church ń sìn. Àwọn kèfèrí. Wọ́n wọ aṣọ bíi pásítọ̀, wọ́n ṣe pásítọ̀. Matthew 23 verse 1 to 10. Ó ní wọ́n múra bíi Mósè, ṣùgbọ́n wọn ò lè ṣiṣẹ́ Mósè. And ta ló fẹ́ mú wọn? Wọ́n mú space ni. Wọ́n ti rí ilẹ̀, bẹ̀rẹ̀ kọ́ church sí. Wọ́n ti rí ilẹ̀. Ẹ̀mẹ́tò èèyàn méjì mẹ́ta àtìyàwó wọn, wọ́n ti pé 10. Wọ́n káàkiri Jésù tó wà ń bí. Ṣé Jésù gbé ṣe gbé kiri? You can't carry him. You are yourself. You are wicked. You are mean. Ó ní ẹnikẹ́ni nínú wa tí ó bá ti lè kọ bàbá àtìyá sílẹ̀, ó ní kì í ṣe èèyàn òun to pick his job. Ẹlòmíín tó ló ń ṣọ́ra, òun sì ṣọ́ra, òun ló máa lọ para ẹ̀. Ẹni tó bá láìkó oògùn, nǹkan tó fèsì yẹn ló máa pa. A máa ṣe ríṣiríṣiríṣiríṣiríṣi, wọ́n máa júwe Ìdó àní Adó Èkìtì. Bàbá yìí tó bá kásẹ̀ sókè, atẹ́gùn àgbé àtúgbà tó dibẹ̀. Èló ló mú dání? ₦3,000. Èló ló jẹ sẹ́nu ara ẹ̀? Kò jọun rárá. Nígbà tó wá ń padà bọ̀, mọ́tò l'accident, oògùn ìbọn ló bá lọ, bọ̀tà mọ́tò ló yọ sí lọ́nà. Ṣé kò sí ìyàtọ̀? That's simple. It's just very simple. Then gbogbo nǹkan yìí kẹ̀rí kò le. Ẹni tó dá wa ní gbogbo ẹ̀. The more you believe in God, the first thing you are going to receive is security. Then followed by what? Absolute blessing, favor followed. But you don't have him. You can't have him in house. He said in James 3, James 4, and James 5. Ó ní ènìyàn bíi tiwa ní Elijah ń ṣe. Yes, 16, 17, 18. Then ọ̀nà tó sọ ní James 3 from 10, ó sọ wípé tó bá pa gbogbo òfin mọ́, tó bá rú ẹyọ kan, you go nowhere. You go nowhere. Olúwa lè bá mi rò bẹ́ẹ̀, kò possible. Then go to the book of James 4. Ó ní níbo lógún ti wá? Níbo ni wàhálà ti wá? Ilé yín. Ilé yín. Ẹlòmíì ti lérí láti kékeré. Èèyàn pupa ló máa fẹ́, èèyàn pupa ló máa. Ṣé ó ń pàṣẹ lé áńgẹ́lì lọ́wọ́ ni? Wọ́n dẹ̀ wá gbé èèyàn pupa wá ń sìn, òun fún àyà jẹ́, ìyá àyà jẹ́, ìyá ìyá àyà jẹ́. Wọ́n dẹ̀ fẹ́ gbélé ẹ̀. Ta ló ọ̀dà ẹ̀? Ṣó kan lọ́hùn? O ti ráwọn tó ṣe wedding ní Nàìjíríà tí Jésù wá rí. It's just very simple. Very, very, very simple. I am Telling you with what I've read and what I see in people, what I see in Tinubu, what I see in Abdulsalam, what I see in Babangida, and what I see in Obasanjo, what I see in Adeboye, all the leaders of Nigeria. All the coming of Jesus Christ is a wasted thing in their life. They are lying, they are stealing, they gang up, they do all bad things, they punish the poor, they do all sort of bad things to poor. Most of the pastors are making love to their secretary. That's why they said they are working late at night. Ìdájọ́ àwọn pásítọ̀ Nàìjíríà ló ń bá secretary wọn sùn. Wọ́n ní wọ́n ṣiṣẹ́ late. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀. Nígbà tí ẹni tó máa wàásù ní Sunday tó ń bọ́ra álẹ̀ láti báyàwó níyàwó sùn lọ́fíìsì. Ṣé ikú Jésù kí ló wá já mọ́ nínú ayé ẹ̀? The death of Jesus Christ, kí ni meaning, kí ló já mọ́ nínú ayé ẹ̀? Hallelujah. It's as simple as ABC. Àwọn ló ń pariwo ń bẹ, don't talk, I'm talking. The Holy Spirit is down. Ẹgbẹ́ yadi ni. You can go out and not be able to talk again. One order, one Holy Spirit. That's all. We don't talk in Celestial Church when the sermon is going. You can get outside and be speechless. Àtúmọ̀ máa wá bó ṣe máa láwọn ní o. Ẹ̀mí mímọ́ ní o. Ẹ̀mí mímọ́ ní o. The man who sees you more than you know yourself is the called Holy Spirit. Who knows you with what you ate yesterday and the day you are going to get your blessing and the day you are going to die. The man who knows you from the beginning. So you don't do anything. You don't prove yourself before him. Hallelujah. All what we saw last Friday, Good Friday, Passion Week, Jesus ride the cross to Jerusalem. All is waste. With the behaviors we are seeing in the ministers, Akpabio and all the Wike and everything. God is not a friend of a boaster. You can be annoyed with somebody, but it must not be more than 40, 28 hours, 12 hours. Ó ní ẹ bínú, ṣùgbọ́n ẹ má ṣe kí ni, ẹ má ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí oòrùn kó. That's what he said. But ìjà 3 months, 10 years, ó ń gbóná lọ́wọ́ ẹ̀, ó ń gbóná lọ́wọ́ ẹ̀. That means you didn't have room for growth. There cannot be any room for growth for you. No room for growth. Then there's no how your things can grow well. Hallelujah. Hallelujah. Brethren in Christ. The way we look at the country today and Africa entirely, we are given a lot of mineral resources. They are next by other people at the detriment of our life, and we cannot get blessed. Uranium is in Nigeria, gold is in Nigeria, petroleum is in Nigeria, everything the man in heaven has give us in the planet where we are living. But some people who are heartless, who are not godly, Okorocha, Okorocha, Wike, and all of them, these are youth before. Tambuwal, they are all youth here before. Then Tinubu, they were all youth here before. Adeleke, they are all youth here before. Abdulsalam was a youth in Nigeria. Atiku was a youth in Nigeria. Look at what they grow to be. Ẹ wo nǹkan tó wọ́n dàgbà sí. Nǹkan tó ti wà lọ́kàn wọn tẹ́lẹ̀. Ẹ wo nǹkan tó wá gbà ṣe gbé yọ. Wọ́n tún bá Atiku sọ̀rọ̀. Ó ní, "I will sell Nigeria. I will give the rest of my family." Who is he? Who is he? Ẹni tí yóò mọ̀ bóyá wọn máa di 2027. Gbogbo àwọn tó ń sáré káàkiri, wọn ò ní wọ 2027. Ìlérí yẹn ti pọ̀ jù. Ọlọ́run ló ń kọjú ìjà sí agbéraga. He hates the proud. Only a boaster can do but little. Be careful. Be careful. Ó dẹ̀ lè sùn kú. Tó bá ti wọ bẹ́ẹ̀dì ní 8, tó tún di 8 àárọ̀ ọjọ́ kejì, ó lè sùn kú. Àjẹ́ dẹ̀ lè wojú ara ẹ̀ kó jáde lẹ́nu. Ó dẹ̀ sì dùbúlẹ̀ bẹ̀ bí búrẹ́dì Agége tó gan. Gbàtọ́ wá jí lọ dúkàṣọ ẹ̀, kí ló mọ̀ tó ṣẹlẹ̀ lóru?
What did you know that happened in the night? It's only in Nigeria, crazy people in Nigeria, cocky people in Nigeria. They'll be asking you, "How was your night?" Who asked you to take care of the night? Ó ní áńgẹ́lì tí ó sọ fún wa.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.